Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ alákòóso lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó ti sọ di mímọ̀ pé ohun tó dàbí Muslim Muslim ticket ni ó ti túbọ̀ bu omirin àwọn kan sí àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n bu ọwọ́ lu Nyesom Wike láti bá ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣiṣẹ́. Akẹ́kọ̀ọ́ kan ló ti yànnàná bí olùkọ́ àgbà kan ní ilé ẹ̀kọ́ gíga kan ṣe ṣe ohun tí kò tọ̀nà sí i. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn agbésùmọ̀mí ni wọ́n tuntun ṣekú pa àwọn ọmọ ológun mẹ́rin níbi ìkọlù tuntun tó wáyé ní ìpínlẹ̀ Borno. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tó àwọn ènìyàn kan tí wọ́n ń gbìyànjú láti sọ àdó olóró ní ìpínlẹ̀ Ondo. Lẹ́ka ìròyìn eré ìdárayá, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé mílíọ̀nù 20 ní àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n ti gbà fún owó tó tọ́ sí wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe mú ipò kẹta níbi ìdíje AFCON. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ̀wé sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, Babachir Lawal, ni ó ti sọ di mímọ̀ wípé bí a ṣe ń ṣe àmúlò àwọn ohun tó ní ṣe pẹ̀lú tíkẹ́ẹ̀tì mùsùlùmí méjì ní orílẹ̀-èdè Nàìjíríà níbi ètò ìdìbò ọdún 2023 ló ti jẹ́ kí àwọn nǹkan bíi ìjà ẹ̀sìn àti ìkọlù sí àwọn Kírísítẹ́nì túbọ̀ máa wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Lawal, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi tó ti fi ara hàn lórí ètò kan níbi tó ti ń bu ẹnu àtẹ́ lu ẹgbẹ́ òṣèlú APC lórí bí wọ́n ṣe mú ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà àti ètò ààbò, tó sì sọ di mímọ̀ pé àwọn ìpinnu àwọn olóṣèlú kan òun ni ó ti dá làásìgbò sílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé irúfẹ́ ìgbésẹ̀ Muslim Muslim ticket èyí tí wọ́n gbé ló ṣòro fún orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní àwọn apá àríwá tó jẹ́ pé àwọn Kìrìsìtẹ́nì náà wà níbẹ̀. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé irúfẹ́ ìgbésẹ̀ yìí ó jẹ́ ohun tí kò tọ̀nà fún òun, àti wípé bí àwọn Kìrìsìtẹ́nì ṣe pọ̀ tó lórílẹ̀-èdè Nàìjíríà, wọn kò rí ọ̀kan nínú wọn láti mú fún igbákejì ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Lawal wá sọ di mímọ̀ pé àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ èyí tí ikú fi ń wáyé sí àwọn Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì máa dára tí ìjọba bá lè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lé àwọn nǹkan wọ̀nyí lórí. Ẹni tí í ṣe alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC, Nentawe Yilwatda, ni ó ti sọ di mímọ̀ pé ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n bu ọwọ́ lu alákòóso fún olúùlú ilẹ̀ wa, Nyesom Wike, láti wá ṣiṣẹ́ lábẹ́ ìṣàkóso Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Yilwatda, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, tí ó sì sọ ipa tí Nyesom Wike ń kó nínú ẹgbẹ́ òṣèlú APC lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé Nyesom Wike ló kọ̀wé sí ìgbìmọ̀ amúṣẹ́ṣe ẹgbẹ́ òṣèlú PDP láti lè bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣiṣẹ́, tí wọ́n sì bu ọwọ́ lù ú. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé Nyesom Wike òun ni àwọn èèyàn kan ti rí gẹ́gẹ́ bí ẹni tí kò lẹ́tọ̀ọ́ láti ṣiṣẹ́ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé irú eléyìí ló jẹ́ ìbéèrè tí àwọn èèyàn kan ti ń béèrè ní pé kí ló ń wá nínú ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹni tí wàá jẹ́ Yilwatda ni ó ti wá sọ di mímọ̀ wípé eléyìí kò jẹ́ ohun tí ó jẹ́ tuntun, àti pé ẹlòmíì ó lè wà nínú ẹgbẹ́ òṣèlú mìíràn ó sì máa bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣiṣẹ́. Akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Èkó, UNILAG, ni ó ti yànnàná ohun tí ojú rẹ̀ rí ní ọ́fíìsì olùkọ́ ilé ẹ̀kọ́ gíga náà. Gẹ́gẹ́ bí ẹni 20 ọdún yìí ṣe sọ di mímọ̀ wípé òun lọ sí ọ́fíìsì ẹni yìí Ní ọjọ́ kan ni ó fi ń ṣe ohun tí kò tọ̀nà pẹ̀lú òun. Gẹ́gẹ́ bí ó ṣe ṣe àlàyé ọ̀rọ̀ yìí ní ilé ẹjọ́ ní iwájú adájọ́ Oyíndàmọ́lá Ọ̀gálà, níbi tí ó ti fi ìdí rẹ̀ múlẹ̀, níbi tí wọ́n ti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, ní pé ẹni tí ń ṣe olùkọ́ àgbà yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Òjògbò ni wọ́n ti fi ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kan wípé ó fipá ipá bá arábìnrin náà lájọṣepọ̀, ó sì ṣe ohun tí kò tọ̀nà sí nípa ti ìbálòpọ̀. Gẹ́gẹ́ bọ́n ṣe sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí òun ni ó wáyé lọ́jọ́ 22 oṣù kẹjọ ọdún tí ó kọjá, nǹkan bíi aago 12. Gẹ́gẹ́ bí ẹni tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí ṣe ti sọ di mímọ̀ pé níbi tóun ti ń ṣe ètò ìdánwò rẹ̀ ni ẹni yìí ti wá sí òun lẹ́gbẹ̀ẹ́, tó sì béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ wọn kó tó di wípé ó ní kí òun pàdé òun ní ọ́fíìsì rẹ̀. Ó ní ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni òun wá lọ sí ọ́fíìsì rẹ̀ kó tó di pé òun bá fún ìgbà kẹta. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ wípé nígbà tí òun rí ní ọ́fíìsì ẹ̀ níbẹ̀ ni ó ti bẹ̀rẹ̀ sí ní fi ọwọ́ kan òun lọ́nà tí òun kò fẹ́. Ó ní ó fọwọ́ kan ọyàn òun, bẹ́ẹ̀ náà ni ó fipá bá òun lájọṣepọ̀, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ níbi ìṣẹ̀lẹ̀ náà ní ilé ẹjọ́. Gẹ́gẹ́ bó ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé òun padà sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ òun tí òun sì sunkún kó tó di wípé òun fi ọ̀rọ̀ náà tó àwọn ènìyàn létí. Ní báyìí, wọ́n ti wá sọ di mímọ̀ pé ẹjọ́ náà ni wọn yóò máa tẹ̀ sí ọwọ́ iwájú nígbà tí wọ́n sún ẹjọ́ náà sí ọjọ́ 27 oṣù kẹrin ọdún tí a wà yìí. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ikọ̀ agbésùmọ̀mí Boko Haram ni wọ́n tuntun ṣekú pa àwọn ọmọ ológun mẹ́rin àti obìnrin kan níbi ìkọlù kan tó tún wáyé ní agbègbè Askira Uba ní ìpínlẹ̀ Borno. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé ní ọ̀sán àná, èyí tó ti dá ìbẹ̀rù bojo sílẹ̀ láàrin àwọn ará ìlú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí í ṣe alága ìjọba ìbílẹ̀ náà, Mada Seidu, tó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lọ́jọ́bọ̀ Thursday wípé àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n tún kọlu àwọn ọmọ ológun wọ̀nyí tí wọ́n sì ṣe ikú pa àwọn mẹ́rin ní ọ̀sán àná. Gẹ́gẹ́ bó ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé eléyìí ló jẹ́ èyí tó kọ àwọn lóminú pé àwọn ọmọ ológun yìí ni wọ́n ti gbìyànjú láti gba ẹ̀mí lẹ́nu wọn tipẹ́tipẹ́ kó tó di wípé wọ́n tún wá padà wá ṣe ikú pa wọ́n ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn ará ìlú ni wọ́n ṣàdédé sọ di mímọ̀ pé àwọn gbọ́ ìró ìbọn, èyí tí ó fi jẹ́ já sí wípé oníkálukú sá àsálà fún ẹ̀mí wọn. Wọ́n ní nígbà tí gbogbo ẹ̀ yóò fi lọlẹ̀ ni wọ́n rí pé àwọn ọmọ ológun mẹ́rin ni wọ́n ti ṣe ikú pa. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ni wọ́n ti gbé igi dínà ìgbìyànjú àwọn afurasí kan oníwà ọ̀daràn tí wọ́n fẹ́ sọ àdó olóró síbi tí ó ní ṣe pẹ̀lú ti ìjọba ní ìlú Àkúrẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn afurasí wọ̀nyí ni wọ́n ti yànnàná àwọn ibi tí wọ́n fẹ́ kọlù pẹ̀lú àdó olóró yìí kó tó di wípé ọwọ́ bá àwọn ẹni wọ̀nyí. Alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, Adébọ̀wálé Lawal, ló sọ eléyìí di mímọ̀ lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìlú Àkúrẹ́. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ọwọ́ bá àwọn afurasí wọ̀nyí kó tó di wípé wọ́n ṣiṣẹ́ láabi wọ̀nyí. Bákan náà, gbogbo ohun tí wọ́n rí gbà padà lọ́wọ́ wọn ló jẹ́ ohun èlò tí wọ́n fẹ́ fi pèlò àdó olóró náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé àwọn sì ń ṣe iṣẹ́ ìwádìí lọ sí iwájú láti mọ ohun tí àwọn aráabí yìí wá sí ìlú Àkúrẹ́ láti wá sọ àdó olóró sí àwọn ibùdó ti ìjọba. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti yọ̀ǹda owó tó tọ́ sí àwọn agbábọ́ọ̀lù ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles wọn, gẹ́gẹ́ bí owó tí àwọn rí gbà gẹ́gẹ́ bí wọ́n ṣe mú ipò kẹta níbi ìdíje AFCON tó wáyé ní orílẹ̀-èdè Morocco. Orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mú ipò kẹta níbi ìdíje náà, níbi tí orílẹ̀-èdè Egypt níbi tí wọ́n ti na orílẹ̀-èdè Egypt ní ìpele ìkẹta. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ àjọ NFF wípé ìdá 30 nínú owó èyí tí wọ́n rí gbà ni wọ́n ti fi fún àwọn agbábọ́ọ̀lù yìí, tí wọ́n sì sọ di mímọ̀ wípé mílíọ̀nù 20 náírà, 20 million, èyí tí ó tọ́ sí àwọn agbábọ́ọ̀lù lọ́lọ́kan-ò-jọ̀kan, òun ni wọ́n ti fi ránṣẹ́ sí wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọn yóò máa kópa níbi ìdíje kan nínú oṣù karùn-ún ọdún tí a wà yìí, níbi tí wọn yóò ti máa kojú orílẹ̀-èdè Jamaica, Zimbabwe àti India, kí wọ́n tó tún lọ bá ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Portugal àti Poland.
Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.